Wá fẹ́ jà.
Kẹyà ajá ni o.
Ìwọ ni mo dẹ̀ fẹ́ kó bá mi jàjà náà.
Ọlọ́run ṣàánú ẹ̀yin abiyamọ gidi ká ẹ̀jẹ̀rí ọmọ lọ́tọ̀ o. Àwa ni wẹ̀rẹ̀ yìí tó ń da sa o lè jẹ́. Kí ló dé? Kí n tiẹ̀.
Suzanne dákúnjẹ́ ìjẹ̀rí ọmọ.
Ó lè jèrè.
Nígbà tí jẹ́ nfìdí ẹ bá gbà yẹ lọ́wọ́ àlọ́yẹ. Alágbà tí o mẹ́ka tí o mọ̀ kún. Kọ́lẹ́kọ́lẹ́ tó ta lágbà fẹ́ kẹ́kẹ́kẹ́. Àti jèrè ọmọ dà.
Ẹ̀yin ọmọ yìí, wàhálà ti wà báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ má ṣe hà. Gbogbo property tí bàbá yín ní pátápátá, Suzanne ló wílẹ̀ fún.
Sinimá titun jẹ́ njẹ̀rí ọmọ rẹ̀. Another fantastic movie produced by Joshua Fatade. Adébáyọ̀ Tìjàní ló direct yẹ. Starring Péjú Ògúnmọ́lá. Délé Odùlẹ̀. Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpọ̀. Joshua Fatade. Títí lọ pé àbẹ̀wò Adélẹ́kẹ̀. Ayọ̀ Àmúkadé Jẹ̀bú. Bíọ́lá Fọwọ́sẹ̀rẹ̀. Wùmí Awẹ́lẹ́wà. Àfi Sọlá Bankẹ́wìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun jẹ́ njẹ̀rí ọmọ. Subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan báyìí. Marketed and distributed by Mustard Films and Records Nigeria Limited. EG 11/9 Movie City. Àmì Arena Shopping Complex, Bọ́ládé Ọ̀ṣòdì, Lagos. Ó tún wà lẹ́dọ̀ ọ́fíìsì wa tó wà ní Suite 3 and 6. Iná Ọ̀làjú Shopping Complex, Agodi Gate, Ìbàdàn. Telephone 09032835752 tàbí 07030700181. Ẹtùlẹ̀ rà ní number 1 and 2 Òkè Ọlá Àpòmù nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri ń bí gbogbo. Sinimá titun jàǹjẹ̀rì ọmọ. Ó ti jáde, wìtìwìtì ló ń ta. Ẹ tètè lọ́ra ti yín o.
Yé!